Ohun tá a mọ̀ nípa àwọn tí wọ́n fẹ́ẹ́ kó agùnbánirọ̀ lọ jagun ní Niger Republic rèé o. Àjọ tó ń mójútó ètò ìsìnrú ìlú ní Nàìjíríà, National Youth Service Corps (NYSC), ti sọ pé òun kò ní èròńgbà láti kó àwọn ọ̀dọ́ tó ń sìnrú ìlú lọ sí orílẹ̀-èdè Niger láti lọ́ọ́ bá àwọn ológun tó gba ìjọba jagun kí ìjọba lè bá padà sí ọwọ́ agbádá. Agbẹnusọ fún NYSC, Ọ̀gbẹ́ni Eddy Megwa, sọ nínú àtẹ̀jáde tó fi síta ní ọjọ́ Àbámẹ́ta pé ayédèrú ni ìròyìn tó ń lọ káàkiri lórí ayélujára nípa ìgbésẹ̀ náà, pàápàá fídíò kan tí àwọn èèyàn ń pín káàkiri. Ó ní àtẹ̀jáde náà jẹ́ dandan gẹ́gẹ́ bí èsì sí fídíò kan tí ó ń lọ lórí ayélujára pé ìjọba àpapọ̀ fẹ́ kó àwọn tó ń sìnrú ìlú lọ jagun. Kò sí òtítọ́ kankan nínú ìròyìn náà tí ọkùnrin apanilẹ́rìn kan ń gbé síta o. A fẹ́ kí àwọn tó ń sìnrú ìlú àti àwọn òbí wọn kí wọ́n fi ọkàn balẹ̀, kí wọ́n sì má tẹ́tí sí ìròyìn ọ̀hún tó ń gbèrò láti dá wàhálà sílẹ̀. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.